Tó wá ló pé gbà tá à ń bẹ tá à ń rí lò tá a dúpẹ́ fọlọ́ ká dúpẹ́ fún Ànábì wa Muhammad. Allahu khairun amma yushrikun. Ọlọ́dún mi ló yẹ kẹ́ ẹ dúpẹ́ fún ni àbáwọn nǹkan tí ò tó nǹkan. Ṣé gbogbo ẹni tó bá ti lóun ò ní dúpẹ́ fọlọ́run ò ní dúpẹ́ fún Ànábì wa Muhammad? Abáyọ̀ bá Ànábì tó ní pé bí sọ wọn. Èmi ló yẹ kẹ́ ẹ dúpẹ́ fún ni àbáwọn nǹkan tí ò tó mi tẹ́ ẹ pè lóòsà. Gbogbo ẹni tó bá ti lóun ò ní dúpẹ́ fọlọ́run, ajẹ́pẹ́ tí ò tọ́ lọ ni ó máa dúpẹ́ fún. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run tá à ń tọrọ fún Ànábì wa Muhammad. Òun náà là ń tọrọ fúnra wa. Àwọn alájókòó nílé Ọlọ́run yìí, àwọn ẹlòmíín ṣe tọ́lọ́run ọ̀fẹ́ báyìí. Àwa la wà ní mọ́sáàsì la farabalẹ̀ yìí, àwọn ẹlòmíín bẹ níbi tí wọ́n ti ń ba ayé jẹ́. Bàbá wa wá mọ́sáàsì tá à ń kírun tá à ń forí kalẹ̀, bàbá jẹ́ ìrípa jẹ́ Ìsìlámù asọ́tìnú. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Nínú àwọn tọ́lọ́ wọn kẹ́ pẹ̀lú Ànábì wa Muhammad, mọ́tà ìdíkà wa náà wà nù wọn. Ànábì wo ni khairul khalqi, Ànábì tó lóore nínú àwọn ọmọ Ànábì Ádámà. Ọlọ́wọ́ bá ń sọ̀rọ̀, tá a bá wo kí ni tá a tiẹ̀ bọ́ lọ́wọ́ bá sọ. Àwọn àgbàlagbà nígbà tí wọ́n ń pe Fátíà ní Humul Kitab, wípé Fátíà gẹ́gẹ́ ló gbé Al-Qur'ani sínú. Àwọn ní Fátíà gbé Al-Qur'ani lọ, ẹnìkan wá larí mọ́lẹ̀. Bí ọba yéèyàn máa béèrè ni. Ẹ̀yùbá lẹ́gbẹ̀ẹ́ wa Muhammad. Ọmọ ẹjẹ́ kan lọ́ba ló ń jà fáwọn lọ. Ní gbogbo èèyàn máa ń bú pé à, ó sì wá jà fáwọn rẹ lọ, ó ṣe pé sí kákan à, ó ló ń jà fáwọn lọ. Làbá bá ní kẹ́ ẹ tó máa lù ẹ béèrè kí nìdí tóbi jẹ̀dá àfáà rẹ lọ. Ó ló ń gbẹ lẹ́nu àfáà ń wípé ìdí tí òun fi sọ bẹ́ẹ̀ ni wípé ó ní níjọ́ kan ó ní àfáà ń sọ wípé òun jà rẹ Muhammad lọ. Tó bá ń lọ sóde, ó lóun ìṣẹ́gbẹ́ ànábì. Wọ́n ní bọ́ọ̀lù ṣe jẹ́ olóhùn sọ nǹkan, wọ́n ní kí ló wí? Ó ní bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bá Ànábì bá ń jáde, Ọlọ́run ọba tó dá ọ tẹ̀lé, Ọlọ́run nìkan ní tẹ̀lé Ànábì. Ẹ̀ Yorùbá Ànábì wa Muhammad. Ó ní àmọ́ bóun náà bá ń jáde ní tòun, Ọlọ́run tẹ̀lé òun, Ànábì ó tẹ̀lé òun, àfa òun tẹ̀lé òun. Lọ́nà bá ní lọ́nà rí tó fi sọ fún náà jẹ́ àfa tòun lọ. Èèyàn mẹ́ta ló tẹ̀lé, èèyàn méjì ló tẹ̀lé òun, èèyàn mẹ́ta ní tẹ̀lé òun náà. Bóun náà bá ṣe tán, tóun bá ń jáde, tóun rìnrìn àjò, Ọlọ́run ọba tó dá Ànábì ó tẹ̀lé òun, Ànábì Muhammad ó tẹ̀lé òun, àfa àfa àwọn tẹ̀lé òun, àfa àwọn tó wá tẹ̀lé òun. Àwa nítọ̀ ní sọ pé bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ rẹ̀ yóò rí nǹkan wí. Látara wípé àwa tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, Ànábì wa Muhammad náà yóò sì kẹ́ tiwa náà. Ta ló sì kẹ́ Ànábì wa Muhammad? Ẹ̀ bá gbọ́ náà ọba tóbi ni. Ọlọ́dún bí n bá sọ orí fẹ́ dá, púpọ̀ ọdún wo ní mọ fẹ́ dà. Agbéra pàmpọ̀ mọ́sáàsì, ṣé gbogbo àwọn tó lọ kírun lónìí ni wọ́n rí irun kí ni? Gbogbo ìmáàmù tó kọ wútúbà kan ní ó kà lẹ́nìí, ẹlòmíràn jáde láyé lónìí. Ẹlòmíì jí báyìí sórílẹ̀ alàyè ń bẹ báyìí, àmọ́ nígbà tí yóò bá fi sùn yóò padà dòkú. Ayé tá a ń lò àmọ́ ìgbà tá a lọ àmọ́ àwa ti ju àná lọ. Kódà àwọn àtòní gan àìsẹ́gbẹ́ àṣìṣe ọ̀rọ̀ ní ká máa láwọn àtòní lẹ́gbẹ́. Àwa tá a máa jọ ṣẹlẹ̀ sí wa ní wákàtí kan. Àárín ìṣẹ́jú 5 ní nẹ́tíwọ̀kì ẹlòmíì change. Àlóhùn tẹ̀ wá máa bí ti ń sòwò wọn lẹ́gbẹ́ lọ dé rábà àdòdó kù sí. Tá a bá ti jí ẹja dúpẹ́ fọba tó ní wá, ẹ mẹ́jọ àwọn pé kò sówó kì í sówó lóore. Ọlọ́run fi yẹn sọlá ni. Bá a fọ wà lówó kò mí pé kì í ṣe wòlíì Ọlọ́run. Ẹni ọba wo náà ni máa fún lówó. Ẹni ó lówó kì í sagbára rẹ̀ ló fi ní. Ẹni ó lọ́lá kì í sagbára rẹ̀ ló fi ní. Ẹni ó níyì kì í sagbára rẹ̀ ló fi ní. Ẹni ó bímọ kì í sagbára rẹ̀ ló fi bí. Ẹni ó láya kì í sagbára rẹ̀ ló fi ní. Ẹni ó lọ́kọ kì í sagbára rẹ̀ ló fi ní. Àwọn tá à ń bẹ láyé náà agbára.
Wa kọ́ la fi bẹ́ o. Àwọn tó kú náà kì í ṣàìmọ̀ sí wọn ni òjò wọ́n sí láyé. Nígbà wa gba Fátíà, àwa ní AlhamduliLlahi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run ọba àgbáláyé, arrahmanir rahim. Àwa ń kí Ọlọ́run, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Maliki yawmiddin, ọba tó ní kápá lọ́jọ́ ẹ̀san. Níjọ́ tí gbangba bá dẹkùn tí kedere bẹ́ẹ̀ wò, ta ló tó gbà wálẹ̀ kọkọjá Ọlọ́run, kọkọjá àdìbò Muhammad? Lọ́wọ́ tẹ́lí balabẹ́ àṣẹ rẹ̀, iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìwọ ọlọ́wọ́ bá láàmà sìn, ọ̀dọ̀ rẹ̀ láti máa wà náà lọ́wọ́ wa lórí bẹ́ẹ̀ mọ́. Ẹlòmíín mara rẹ̀ níbí òkùnkùn ní kòkó nínú ọmọ pẹ̀lú ẹlòmíín tí kí ọ̀rọ̀ àsùnbà báyìí. Ẹ̀yọ́ bá nípa Muhammad. Kọ́dà ayé àbá mi ìta di sí kò tí kí ọ̀rọ̀ àsùnbà. Òun sáà sùn lóru mi kọ́dà òun ò tí dìde ńlẹ̀. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìwọ láàmú sí, ọ̀dọ̀ rẹ láàmú wà náà sí wa sórí bẹ́ẹ̀ mọ́. Bó bá rí bẹ́ẹ̀ lọ́kàn wa, a ní múra wa ká para wa ká la fẹ́ fira wa sọ́wọ́. Nígbà tá a ti wà nínú Ìsìláàmù, kí ló tún bí ìdìnnà siratal mustaqima? Ọlọ́run fi wá mọ̀nà, ọ̀nà wọn ní ọ̀nà tó dúró gbẹgbẹ tẹ́yìn òní ṣe lẹ́nu kọ́ lọ́n ní tọ́ba dílé la ètò kọjú síbẹ̀ mọ́. Àwọn sọ pé siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tó lọ́wọ́ bá parí tán pè ní ìdẹ̀ra lé lórí, ta lọ́wọ́ parí ìdẹ̀ra lé lórí tó kọjá àlùmọ́ àlẹ́bọ̀ Muhammad? Gẹ́gẹ́ bí dúbi alayhim wala ddallin, yàtọ̀ sójú ọ̀nà àwọn ẹni tó bínú sí tó nù. أقول قولي هذا أستغفر الله لي ولكم وقل فاستغفروا ربكم إنه كان غفارا.